Àlòkù páàtì ọkọ̀ tó ti gbó níbí ni wọ́n ti ń ṣà tí wọ́n ń tokùn tí wọ́n tún ń tà ní.
Bíbélì tí mo kà ló fi yé mi pé dídùn dídùn nírántí olódodo. Ọjọ́ lọ́jọ́ yẹn tálábẹ̀ fẹ́ kú, ayé ń dàrò wọn lẹ́ni retí lọ. Àmàgbé lásẹ̀ ń dàrò aró, àwa málùkò lásẹ̀ ń dàrò osùn. Torí pamọ́ lékelèké ó lásẹ̀ ń dàrò ẹ̀fún jọjọ. Àwa ò wá láti wá bọkàn jẹ́ níbí, ìrántí ẹni re tó lọ làwa ń ṣe. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tálábẹ̀ fẹ́ ti rè wàlẹ̀ àṣà, síbẹ̀síbẹ̀ ayé tún ń fọn rere Olúgbénga. Abẹ́fẹ́mi ọ̀wọ́n, ẹ̀sà ọ̀gbìn àrà ògbójò, ọmọ àgbékéṣọlá, ọlọ́gbìn àrà ògbójò, àpọ̀nké bí ẹni pọnmọ́. Ẹ̀sà ọ̀gbìn àrà òde ògbólúkẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má má bàjẹ́ o. Nbólógbò olóníkọ́, ọlọ́wọ́ kọ̀kọ̀rọ̀ ló lágídígbò, oníṣàngó lóníṣẹ́rẹ́, ńbàkúsodò ló lórí amúmi. Bó jẹ́ ti ká sọ̀rọ̀ ká tún pèdè àràbí ẹni láyín, ẹ̀fẹ̀ odù ewì àtorin ńkọ́, Adébóyè lọ́lọ́run ọba mi fi fún. Aláyàmálálè túnbọ̀ máa sinmi láyà olùgbàlà rẹ o. Adébóyè abẹ́fẹ́ wa ò tó kún jọ sí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Títí láyé nírántí Èlíjà.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Adébóyè Adébóyè mi yéye.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Abẹ́sùpínlẹ̀ ìtú bàbá ìta ń kọ́.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Onírèsè bá sọ pé òun ò fi ń gbámọ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Èyí tó ti fi wàhálà yìí kò ní parun.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Kákú lọ́mọdé nígbà mìíràn a máa yẹ ni.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Ó yẹ ni ká dàgbà ó ṣe ká tún ṣẹ̀sìn láyé.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Àkàndá Ọlọ́run ń bóun máa lọ́la yí mi ká.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Jẹ́ngbẹ́ tí ẹ̀fẹ̀ ẹkùn ọkọ̀ ọkọ̀ mọ́lára.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Ọkọ̀ mọ́lára Lárítan màmá dàmí o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Adébóyè abẹ́fẹ́ wa ò tó kún jọ́sí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Títí láyé nírántí Èlíjà o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Adébóyè Adébóyè mi yéye.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú o.
Ọgbọ̀njọ́ oṣù kẹrin ní 2003 lọ́lọ́dùmarè mú áńgẹ́lì tó fi sáàrin àwọn adarí oorun padà sọ́dọ̀ àwọn áńgẹ́lì lọ́run. Fún wọn tán òkúkú lòun ò jẹ́ mọ́. Ikú ló yọ wá alábẹ̀fẹ́ láwo lèṣe bí lèṣe káyé o tó sọlé ayé dàwá máa lọ. Kí ló dé tí wọ́n ò gba lẹ́sìn lọ́wọ́ ọkú gẹ́gẹ́ bí àṣà jẹ́ngbẹ́ tí èlé kọ́lọ́hún tó bọ̀dẹ̀lẹ̀ fẹ́ ní eré. Àbẹ̀fẹ́ kú iṣẹ́ ọwọ́ òkú kábímọ tó lè wọlé dé ni. Nbóun ló dí afóbìnrin bí ọkùnrin Princess Dámilọ́lá Adébóyè tó ń gbìyànjú láti rí i pé lẹ́gẹ́sì tí bàbá òun fi sílẹ̀ ò ní parun láéláé. Gbogbo ọmọ alábẹ̀fẹ́ o, Olúṣẹ́gun, Fọláṣadé, Dámilọ́lá, Démọ́lá, Atọ́ládé púpọ̀ Igwe, orúkọ Adébóyè ò gbọ́dọ̀ bàjẹ́ lórí yín o, bẹ́ẹ̀ kò sì gbọ́dọ̀ parun. Lágbára Elédùmarè òkè òkè lẹ́ẹ̀ máa lọ ẹ̀ní jábọ́láyé o. Nígbà tí ìṣe èèyàn tó jọ́ lọ́wọ́n ọba ni. Ọ̀pọ̀ ló ti lọ tẹ́nibọ́dì ò bọ́dà láti ẹ̀ ti ṣèrántí wọn. Ọ̀pọ̀ ló wáyé bí aláìsí. Adébóyè ṣe rere, Ọlọ́run ọba dákúndábọ̀ kó pàṣẹṣe alábẹ́fẹ́rẹ́ o. Olúgbénga Adébóyè, ají pásítọ̀ Jẹ́ngbẹ́ tí èlé tó fún wa lódù tó fún wa lẹ́fẹ̀ẹ́ ó tún lùlù àtòrin aládùn Olúgbénga Adébóyè.